Aláròye máa wí o.
Bísọ́lá Badmus tú àṣírí ńlá, K1 ló lọmọ tí mo bí, ṣùgbọ́n òṣèré ilé wa tọ́rọ̀ rẹ̀ gborí ayélujára báyìí nítorí àìsàn tó ń ṣe é àti bí ìlera náà ṣe gbọ́nwọ́ rẹ̀ lọ, táwọn ẹlẹ́yinjú àánú sì ń gbìyànjú láti dáwọ́ jọ fún báyìí. Bísọ́lá Badmus sọ pé lóòótọ́ Wàsíù Ayinde ló lọmọkùnrin kan ṣoṣo tí òun bí, bẹ́ẹ̀ ni kò sọ pé òun kọ́ lòun ní í, ṣùgbọ́n kó máa tọ́jú ọmọ náà gẹ́gẹ́ bíi bàbá lohun tóun ń bẹ̀bẹ̀ fún báyìí. Nígbà tó ṣeré ẹgbẹ́ ẹ̀ tó ń ṣètò Talk to B ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí àìsàn tó ní í ṣe pẹ̀lú ọpọlọ tó ń ṣe ọ̀hún, èyí tí wọ́n ń pè ní brain tumor, tó sì béèrè bóyá ó sọ fún bàbá ọmọ ẹ̀, ìyẹn Alhaji Wàsíù Ayinde, lórí àìsàn tó ń ṣe náà, Bísọ́lá ní nígbà táìsàn náà kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ò sọ fún un, ṣùgbọ́n nígbà tó dásìkò kan, òun jẹ́ kó mọ̀ nípa rẹ̀, ó sì ṣèwọ̀n tó lè ṣe, ṣùgbọ́n nígbà tó yá, ọkùnrin náà kò dá sóun mọ́. Ó fi kún un pé àìsàn òun burú débìí pé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣòun, òun kò dánmọ́ òun mọ̀ mọ́, bẹ́ẹ̀ ló jọ́pọ̀ ìgbà lòun kò mọ ohun tó ń lọ láyìíká òun. Tẹ́ ò bá gbàgbé, àwọn òṣèré ẹlẹgbẹ́ Bísọ́lá kan ni wọ́n wá a lọ sílé tí wọ́n sì dìímọ́ bí ẹni pé wọ́n fẹ́ẹ́ yówó tí wọ́n fẹ́ẹ́ fi ṣe fíìmù lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n fẹ́ẹ́ wáá fún un lẹ́bùn ni. Lásìkò náà ni Bísọ́lá ṣàlàyé fún wọn pé 20,000 náírà lòun lè rí yá wọn nítorí òun kò lówó lọ́wọ́. Níbẹ̀ ló ti ṣàlàyé àwọn ohun tó ń là kọjá, tó sì sọ pé mọ́tò òun méjèèjì lòun ti tà nítorí àìsàn tó ń bóun fínra náà. Nígbà tó ń ṣàlàyé yìí lóṣèré náà bú sẹ́kún, táwọn tó lọ́ọ́ bá a lálejò pàápàá kò sì lè mú mọ́ra, níṣẹ́ làwọn náà ń bomi lójú. Lẹ́yìn èyí làwọn tó wáá kí gbé ẹ̀bùn tí wọ́n mú wá fún un. Látìgbà náà lòkìkí ọ̀rọ̀ yìí ti ń tàn kórí ayélujára, táwọn èèyàn sì ń ṣàdúrà fún un. Bákan náà ni Kúnlé Afod ti ṣàbẹ̀wò sí i, tó sì ṣèlérí àtìlẹ́yìn owó fún un, yàtọ̀ sẹ́gbẹ̀rún lọ́nà 100 náírà tó kó lọ fún un lọ́jọ́ náà. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń káàánú òṣèrébìnrin tó rẹwà dáadáa náà, tí wọ́n sì ń nàka àbùkù sí bàbá tó bọ́mọ rẹ̀ fún pé bí ò bá tiẹ̀ wo ti Bísọ́lá, ó yẹ kó lè ro ti ọmọ rẹ̀, kó ṣètọ́jú ọmọbìnrin náà dáadáa. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.